Sọ pé àjò ò lè dùn kónílé kó gbàgbé ilé ẹ̀. Ọlákùnrin Lánrewájú ni mò ń jẹ́, ẹ tún lè pè mí Loose Mouth. Ètò yìí la pè létò àjò fún gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ káàárọ̀ òjòrè níbikíbi tóhùn tẹ́ bá ti wà. A máa wá bá yín níbẹ̀, bóyá ẹ wà ní London, ẹ wà lamẹ́ríkà, ẹ wà ní Hong Kong, ẹ wà ní Germany, anywhere, a máa wá bá yín níbẹ̀. A fẹ́ béèrè lọ́wọ́ yín pé ibo lẹ ti wá? Ṣógùn State ni, ṣé Lagos ni, ṣọ́ṣun ni, ṣọ́yọ́, àbẹ́yìn tẹ wà ní ẹ wá láti ìsàlẹ̀ Èkó ńbẹ̀? Ìgbà tẹ kúrò nílé, báwo lẹ ṣe ń ṣe? Oúnjẹ wo lẹ ń jẹ? Báwo lẹ ṣe ń survive? Kí lẹ ń jẹ? Aṣọ wo lẹ ń wọ̀? Ta ló ń bá yín rán? Àti pé àwọn oúnjẹ tá a máa ń jẹ nílé bí àwọn àmàlà tá a máa ń yí mọ́lẹ̀, àwọn tí ń kó yẹn, ṣé ẹ̀ ń rí wọn jẹ? Ẹ̀fọ́ rírò ńkọ́? Ẹ̀wà àgọ̀yìn àti búrẹ́dì Agége, ṣé ẹ̀ ń rí gbogbo ẹ̀ jẹ? A máa wá bá yín. Àti pé nígbà tí ẹ kúrò nílé àti ibi tí ẹ wà yìí, báwo ló ṣe ń jọra wọn? Ẹ tún má wàá gbàgbé o, àṣà àti ìṣe wa, báwo ló ṣe ń jẹ yín lógún? Àwa tá a ti fẹ́ yàwó, tá a ti fẹ́ ọmọ, ta lẹ fẹ́? Ṣọmọ Yorùbá náà lẹ fẹ́, àbọ̀mọ tẹ́ ẹ bá ń bẹ̀ lẹ fẹ́? Ìgbà tẹ́ wá gbé àṣà àti ìṣe wa wò, báwo ló ṣe jọra wọn? Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yín, ṣé ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń kí wa ní èdè Yorùbá? Ṣé wọ́n ń dọ̀bálẹ̀ ni? Wọ́n ń kúnlẹ̀? Àbí wọ́n ń bà wá lọ́wọ́ pé bros, uncle, hi, lẹ́yìn náà ń sọ hello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Tá a bá tiẹ̀ wá ní ká kó papọ̀, ǹjẹ́ àjò lè dùn kónílé kó gbàgbé ilé ẹ̀? Àá tún wá wò sọ́tún, àá wò sósì. Kí ló ń wù yín? Kí lẹ ti miss nílé? Kí ló wù yín tẹ́ ẹ̀ tí ì rí? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi. Yeah, you can move this way. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò pé méjì. Ọlákànlò Lánrewájú ni mò ń jẹ́. Ètò àjò ó ń tẹ̀síwájú.